Tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QHTV, Accra and beyond.
Tó ẹ̀yin yẹn wá, a màmá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ pé àtòjọ pàdé láyọ̀ àtàlàfíà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń rò látẹ̀ẹ̀kan pé kí ló ń ṣẹlẹ̀. Mo tiẹ̀ ti ráwọn tó pè mí pé Mr. Quadri Hamzat, kí ló dé tí voice yín lọ báyìí? Ṣé ẹ mọ̀ pé a máa rí bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan? Ṣebí voice yẹn ló tún ti padà yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ráwọn nǹkan tí mo gbé wá fún yín lọ́tẹ̀ yìí, nǹkan tó jẹ́ pé gbogbo wa a gbọ́dọ̀ jọ péjú wò, kájọ rò wò, kádẹ̀jọ bira wa léèrè pé ojú wo lẹ fi rí i, kí ni nǹkan tẹ́ ẹ rí sí i, kí lè ro ọkàn tiyín lórí ẹ̀. Ìròyìn kan jáde tó sọ pé ààrẹ Tinubu ó ti yọ gbogbo olórí àwọn iléeṣẹ́ ọmọ ogun àti ọ̀gá ọlọ́pàá Nàìjíríà lóyè. Wọ́n ní pírẹ́sídẹ̀ǹtì wa ní Nàìjíríà, ààrẹ Tinubu, wọ́n ló ti rọ gbogbo àwọn olórí iléeṣẹ́ ọmọ ogun àti ọ̀gá ọlọ́pàá ní Nàìjíríà, wọ́n ló ti rọ gbogbo wọn lóyè pé ẹ lọ wábì kan jókòó sí, wípé lásìkò yìí Yorùbá ló kàn. Tinubu dẹ̀ ti ń fi àwọn Yorùbá, ó ti ń fi wọ́n sí gbogbo ààyè tó wà lókè níbi iṣẹ́ ọmọ ológun àti ti àwọn àti tàwọn ọ̀gá ọlọ́pàá. Ìyẹn dàbí àkọlé ńlá eléyìí tí arígbé wá. Méjì ní ìròyìn Tinubu tó wà ń bẹ̀. Ẹ káàbọ̀ padà sílé agodo QH Radio Studio. Quadri Hamzat òun ló kọ mi o. Ẹ wá jẹ́ kí n fún yín ní ìròyìn yẹn gan bó ṣe lọ ní ẹ̀kúnrẹ́rẹ́. Ìròyìn sọ pé ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ló ti rọ gbogbo àwọn tó jẹ́ olórí iléeṣẹ́ ọmọ ogun àti gbogbo àwọn tó jẹ́ ọlọ́pàá. Tinubu ti yọ wọ́n, ó ní kán lọ jókòó síbì kan náà pé ọjọ́ ti pé, ọ̀nà ti jè, tó jẹ́ pé Haúsá Fúlàní, Haúsá Fúlàní, àwọn ni wọ́n máa ń wà ní gbogbo àwọn ipò olórí ológun, olórí ológun àtọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá ọlọ́pàá. Tinubu ti yọ wọ́n. Ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yẹn. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ìròyìn náà ló sọ pé ààrẹ Bọ́lá Tinubu ti fi ẹ̀yìn gbogbo àwọn adarí ẹ̀ka ọmọ ogun lórílẹ̀‐èdè Nàìjíríà tì báyìí. Wọ́n ló ti fẹ̀yìn wọn tì síbì kan. Bákan náà ló tún fi ẹ̀yìn ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà àti olórí iléeṣẹ́ aṣọ́bodè, ó ti fẹ̀yìn tiwọn náà tì pẹ̀lú. Lẹ́sẹ̀kẹsẹ̀ sì ni ààrẹ kéde àwọn adarí tuntun fún iléeṣẹ́ ọmọ ogun, iléeṣẹ́ ọlọ́pàá àti iléeṣẹ́ aṣọ́bodè. Malam Nuhu Ribadu ní olùbádámọ̀ràn àgbà fún ètò ààbò, yóò máa gba iṣẹ́ lọ́wọ́ ọ̀gágun àgbà Babagana Monguno. Ọ̀gágun àgbà CG Musa, òun ni olórí tuntun fún iléeṣẹ́ ọmọ ogun àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gágun àgbà TA Lágbájá ní olórí tuntun fún iléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀. Ọ̀gágun ojú omi EA Ọ̀gálà ní ọ̀gágun AGB tuntun ló fún ní iléeṣẹ́ ọmọ ogun ojú omi.
Ọ̀gágun òfurufú AVM Abubakar, òun ni olórí tuntun fún iléeṣẹ́ ọmọ ogun òfurufú. DIG Káyọ̀dé Ẹgbẹ́tókun, òun ni ọ̀gá ọlọ́pàá tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ọ̀gágun Epa Undiandeye yóò jẹ́ olórí ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ iléeṣẹ́ ààbò Nàìjíríà DI. Bákan náà ni ààrẹ Tinubu ló tún yan Adéníyì Bashir Adéwálé gẹ́gẹ́ bí adelé ọ̀gá àgbà iléeṣẹ́ aṣọ́bodè lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà tó ṣe àfikún àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú méjẹ̀rin, àwọn mẹ́rin kan àtàwọn méje mìíràn. Hadiza Bala Usman ní olùbádámọ̀ràn pàtàkì lórí ètò ìlànà ìjọba, policy coordination. Hannatu Musa Musawa, òun ní olùbádámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ àṣà àti ìdárayá. Sẹ́nitọ́ Abdullahi Abubakar Gumel, òun ní olùrànlọ́wọ́ àgbà lórí ọ̀rọ̀ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà. Ọ̀nàrẹ́bù Ọlánrewájú Kúnlé Ibrahim ní olùrànlọ́wọ́ àgbà lórí ọ̀rọ̀ Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Tó bí ìròyìn yẹn ṣe wá nìyẹn pé Tinubu, wọ́n ní ó ti yọ gbogbo olórí iléeṣẹ́ ọmọ ogun àti ọ̀gá ọlọ́pàá ní Nàìjíríà. Ìròyìn míì tó wá fò fẹ̀rẹ̀ jáde lọ́wọ́ ọ̀sàlẹ̀ níbi tó ti sọ pé ààrẹ Tinubu yóò rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè France ní ìlú Paris fún ìpàdé àdéhùn ìṣúná àgbáyé. Ààrẹ Bọ́lá Tinubu, òun ni wọ́n ní yóò darapọ̀ mọ́ àwọn adarí orílẹ̀-èdè lágbàáyé láti kópa níbi ìpàdé àdéhùn ìṣúná àgbáyé, Global Finance Pact, tí yóò wáyé ní ìlú Paris ní orílẹ̀-èdè France. Àtẹ̀jáde kan láti iléeṣẹ́ ààrẹ Nàìjíríà, ó ṣàlàyé pé Tinubu pẹ̀lú àwọn ààrẹ yòókù lágbàáyé, wọn yóò péjú lọ́jọ́bọ̀ ọjọ́ 22 oṣù kẹfà láti jíròrò lórí àdéhùn ìrànwọ́ ìṣúná fún àwọn orílẹ̀-èdè tó kù díẹ̀ káàtó fún lágbàáyé. Àwọn orílẹ̀-èdè tí yóò jàǹfààní ìṣúná tó bá jáde lábẹ́ àdéhùn náà làwọn orílẹ̀-èdè tí wàhálà ọ̀rọ̀ àyíká, wàhálà nǹkan àmúṣagbára àti àtúbọ̀tán àjàkálẹ̀ àrùn COVID-19 bá fẹ́ra. Ìgbà àkọ́kọ́ nìyí tí ààrẹ Tinubu máa rin ìrìn àjò lọ sí ilẹ̀ òkèrè láti ìgbà tí ó ti gun orí àga ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lóṣù karùn-ún. Ìròyìn yẹn fò lọ́wọ́ ọ̀sàlẹ̀, ó ní ààrẹ Tinubu yọ àwọn adarí àjọ tó wà ní àwọn iléeṣẹ́ ìjọba kúrò nípò. Àṣẹ tuntun náà jáde nínú àtẹ̀jáde tí ìjọba fi léde tó gba ọwọ́ adarí ẹ̀ka ètò ìròyìn Willie Bassey ní iléeṣẹ́ akọ̀wé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, tó sì tún wà ní ojú òpó ìkànsíra ẹni Twitter wọn. Àtẹ̀jáde náà ní ààrẹ Tinubu ó buwọ́lu yíyọ àwọn adarí iléeṣẹ́ ìjọba náà nípò gẹ́gẹ́ bí àṣẹ tó ní lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ ní ìgbésẹ̀ àti yọ àwọn adarí náà ó wáyé láti fi àyè sílẹ̀ fún òfin orílẹ̀-èdè Nàìjíríà láti borí àwọn nǹkan táwọn ń fẹ́ àti láti fún ìfẹ́ àwọn aráàlú láti fún ní agbára. Bákan náà ni ààrẹ ó fi kún wípé títí tí wọn yóò fi yan àwọn adarí iléeṣẹ́ ìjọba mìíràn sípò, wọ́n kéde fún àwọn adarí ẹ̀ka iléeṣẹ́ náà láti fi gbogbo ìgbésẹ̀ wọn kan fi tó akọ̀wé ìjọba létí, eléyìí tí yóò fi tó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà létí. Ìgbésẹ̀ tuntun yìí, wọ́n ló bẹ̀rẹ̀ láti ọjọ́ 16 oṣù kẹfà ọdún 2023. Àmọ́ o, ìyọnípò náà kò kan àwọn iléeṣẹ́ ìjọba wọ̀nyí tó wà ní abẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n là kalẹ̀, Third Schedule, Part 1, Section 153 ti ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ tọdún 1999. Wọ́n ní gbogbo ìgbésẹ̀ tí ìjọba ń gbé, òun náà ni ó nítumọ̀, tí ààrẹ sì ń sọ fáwọn èèyàn pé ẹ ṣáà máa wò mí níran o, nítorí pé mo mọ nǹkan tí mò ń ṣe.
Ìròyìn míì tún rèé tó tún jáde nípa ọ̀rọ̀ ọjà Alábà tá a ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní lórí ọ̀rọ̀ Alábà Market tí ìròyìn pọ̀ lórí ẹ̀ tó ń jáde, à ń gbọ́ pé nítorí àwọn olùdókòwò kan láti China ní ìjọba fi ń wó ṣọ́ọ̀bù wa ní Alábà. Adarí ọjà Alábà ló tún jáde tó tún sọ eléyìí o, gẹ́gẹ́ bí ìlérí rẹ̀ láti dá àwọn ilé ìtajà tó ti ń di ẹgẹrẹmìtì wó lọ́jà ńlá Alábà tó wà nílùú Èkó. Ìjọba ìpínlẹ̀ Èkó, àwọn katakata rẹ̀ wọ́n ló ti kó wọ inú ọjà Alábà náà láti ọjọ́ Monday yìí. Ó ti kó ọbẹ̀ láti ọjọ́ Monday yìí, gẹ́gẹ́ bí ìròyìn ojú omi tó tẹ àwọn BBC News Yorùbá lọ́wọ́. Wọ́n ní nǹkan bí aago 12 ọ̀sán làwọn katakata náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní da àwọn ṣọ́ọ̀bù eléyìí tó ti di pàkúté ìjàmbá náà wó. Àmọ́ ṣá o, alága gbogbo àwọn ẹgbẹ́ ọlọ́jà ní ọjà Alábà, Ọ̀gbẹ́ni Mbonu Tọ́chukwu, wọ́n ní ó sọ pé ìlànà tíjọba ìpínlẹ̀ Èkó tó ń gbé ọ̀rọ̀ gbà lórí ọjà Alábà ó rú àwọn lójú gidi gan ni o. Nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú BBC News Yorùbá, Mbonu Tochukwu ó ṣàlàyé pé ọ̀sẹ̀ 2 ní gbèǹdéke tí ìjọba fún àwọn, àti pé gbogbo ìwé tí wọ́n ń béèrè fún lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé náà, ó ní òun ni àwọn ń gbọ́ wípé ìjọba àti àwọn oníṣòwò kan láti orílẹ̀-èdè China ni wọ́n ti jọ sọ àjọsọpọ̀ láti kọ́ àwọn ṣọ́ọ̀bù ìtajà ńláńlá sínú ọjà náà. Ó ní ohun tí ìjọba sọ pé àwọn fẹ́ ṣe tẹ́lẹ̀ ni pé àwọn ṣọ́ọ̀bù tó ti di páńpẹ́ ikú náà nìkan ni àwọn fẹ́ wó, ṣùgbọ́n ọ̀rọ̀ náà ó ti yí padà báyìí o, nígbà tí wọ́n kó katakata wọn dé tí wọ́n sì ń wó àwọn ilé mìíràn náà eléyìí tó dúró dáadáa. Wọ́n ní ọ̀rọ̀ pọ̀ ń bẹ o, ọ̀rọ̀ pọ̀ ń bẹ tí ọ̀rọ̀ sì kún inú rẹ̀ gidi gan. Àwọn kan ló ń dá òfin ara wọn pa lọ́jà Alábà. Ọ̀kan lára àwọn adarí ọjà náà, Nnamdi Amaju, ó ní gbogbo àwọn tó yẹ ní pípé ni wọ́n ti ń bínú, àwọn tó yẹ kán péjú kán péjọ láti gbọ́ nípa ọ̀rọ̀, ó ní gbogbo wọn ni àwọn ti pè. Ọ̀rọ̀ náà fẹ́ dàbí èyí tó jẹ́ pé ó lọ́wọ́ kan òṣèlú nínú. Olóyè Amanju ó fi kún pé àwọn kan lọ́jà náà ni wọ́n ń dá àṣẹ ara wọn pa o. Nínú eléyìí tó jẹ́ pé àwọn ti fi ọ̀rọ̀ náà tó àwọn aláṣẹ ọjà Alábà létí tó fi di èyí tí gbogbo ará ọjà tí wọ́n ń jìyà rẹ̀. Ó tó rọ àwọn òǹtajà lọ́jà náà láti fi yèdénú kí wọ́n sì kọ etí ikún sí àwọn tó ń sọ pé gbogbo ọjà náà ni wọ́n fẹ́ wó. Lóòótọ́ ni wọ́n ti fún wa ní gbèǹdéke láti 2016. Bákan náà, lára àwọn òǹtajà lọ́jà náà tí ṣọ́ọ̀bù wọn tó fi ara gbá nínú ìṣẹ̀lẹ̀ náà, àwọn náà ṣàlàyé fún BBC News Yorùbá pé lóòótọ́ o, ìjọba ti fún àwọn ní gbèǹdéke láti 2016, wípé ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ti fi gbèǹdéke sọ́wọ́, wọ́n ti fi ṣọwọ́ sí àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní àwọn ilé kan tó ti ń wó lápá ẹ̀yìn, ṣùgbọ́n ìdí tí wọ́n fi ń wó àwọn tí iwájú yìí ni kò yé àwọn. Kò sí ohun tó burú pẹ̀lú wíwó àwọn tó jẹ́ pé wọ́n wà lẹ́yìn, ṣùgbọ́n tí àwọn ń ta ọjà níwájú, ìdí tó fi ń wó ọjà tàwọn náà tó ń bẹ lọ́wọ́ wájú, ó ní kò yé àwọn o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹtajà náà ló ní pé pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe wá rí báyìí, àwọn kò mọ ibi tí ọ̀rọ̀ àwọn tí yóò já sí, àwọn ò sì mọ ibi táwọn mọ pàtẹ ọjà sí mọ́ o báyìí pẹ̀lú wíwó tí wọ́n wó àwọn ṣọ́ọ̀bù náà. Wọ́n ní àwọn sì ń retí àwọn ìlànà tí ìjọba yóò gbé láti ṣètò ìrànwọ́ fún àwọn tí ìṣẹ̀lẹ̀ náà bá àtàwọn tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ náà ó bà lọ́kàn jẹ́. Kókó nǹkan tá a máa fàyọ ni pé ẹ̀yin tẹ́ ẹ bá wà nínú ọjà Alábà, ẹ ṣe sùúrù, kẹ́ ẹ gbé sùúrù jẹ. Ohun tí ò tó ó ń bọ̀ wá ṣẹ́kù láìpẹ́. Ẹ ṣe gan-an ni tẹ́ ń tẹ́tí sí wa. Quadri Hamzat ló kọ́ mi. Ẹ ṣé o.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò.
Tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.